Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Olúwa ṣeun, Olúwa ṣeun, Ẹlẹ́dàá, mi ò ṣe, mo dúpẹ́ o. Ah, Olúwa ṣeun, ọba bàbá ńlá, o ṣé o, mo dúpẹ́ o. Mo dúpẹ́.
Bàbá Jídé, Jídé mi, Ṣíàmà Rẹ́síà, oníléeṣẹ́ yamiyami, ẹ̀jẹ̀ mi kú àbọ̀ Ismaila, Àbáyọ̀mí. Pẹ̀lú ilé máa láyọ̀ òkú mọ́tẹ̀lẹ́. Lánrewájú wọn bínú orí. Dúníyàn, bàbá gbọ́dọ̀ wí. Ọlárẹ̀wájú mi o, alásàlátù o. Aláṣẹ lárí Satapila, like that, alárí bàbá. Àmì egungun, abáyọ̀mí àkóso agbára làwọn ọba, ìbàjẹ́ àwọn ènìyàn. Ẹ máa ṣe kí ẹ tún mi o. Bàbá lóko ló gbé ga. Yọ̀mí ọ̀rọ̀ ẹ̀gbọ́n. Àbáyọ̀mí Olúwọlé àwọn ọmọ mi kọ́ o. Ọlọ́run kò dá àwọn ọmọ náà sí ìmọ̀ ṣáájú. Ara mi tóbi ní lápò àjà àjàwó ọkọ̀ táwa káàdì ìgbòho náà dúró. Ọkọ rẹ̀ àti wà tipẹ́tipẹ́ látàrí alálùmọ́lẹ̀ Àjàó ọmọ bàbí Àjàní tó jẹ́ mú ìdílé. Ọmọ bàbá Àjàní ọ̀rẹ́ Ọlọ́run. Bàbá Àjàní òbí iṣẹ́ Ọlọ́run.
Àgbẹ̀ní ìdíwọ̀n kò tún gbére dé. Àlùbáríkà wa kàmú ló tún yá. Ọlámọdé yá. Alájára mọ́tà láàyè. Ìyàwó Ajífà àròkò ògbọ́n bí mo ṣe ń wí. Táyé lolú ló ní kí èyí rẹ̀ òyìn là. Mọ́wùmí Akínwándé ọlọ́jọ́ bí èmi. Máa má nà fi ìṣẹ́tù. Máa má lùkù mọ́nù. Rámọ́tàlá yìí ẹ ṣeun. Adédèjì ẹ ṣeun. Rọ́ọ̀dì àtù ẹ ṣeun. Ẹkú náà ó ní ẹ màmá ṣe o. Alùbáríkà wa kàmú péré. Mo ń yálé ẹ̀gbọ́n mi jùlọ. Ìbílọ́lá jùlọ. Ájísùn máa wọlé o. Ìyá ìyá tó kọ sílẹ̀ àríyá gíga. Ájísùn ìdíkọ̀ yẹyẹ ẹ̀jẹ̀ o. Ìyá ìyá tó kọ sílẹ̀ o. Àríyá gíga.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.